Wọ́n pe bàbá kan ní bàbá olówó. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kan lára ọ̀rọ̀ yìí. Bàbá olówó yìí, ó máa ń ṣe dáadáa fún púpọ̀ nínú àwọn èèyàn. Ń tẹ́ fi mọ̀ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó wà lóde lóde ìsìn, wàláì alátẹnujẹ lọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọ̀pọ̀lọpọ̀ wọn látẹnujẹ ni wọ́n.
Àṣírí wọn sì wá ń tú.
Síríṣẹ́ wọn tú.
Ojú sì gbà méjì fún wọn.
Ó.
Ẹ dákun, ṣé ń gbọ́ ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, àwọn afá alátẹnujẹ ló pọ̀.
Bàbá kan bẹ, ó dá ẹgbẹ́ kan lẹ̀ tí gbogbo ọ̀pọ̀lọpọ̀, ó kó gbogbo àwọn èèyàn jọ, àwọn ọ̀dọ́ àfáà, ó kó wọn jọ, wọ́n sì ń tẹ̀lé. Ṣé nígbà tó di pé àárín òun àti bàbá olówó dàrú, àwọn ẹgbẹ́ tó kó jọ òun, kálukú sì yọ kúrò lẹ́yìn rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan,
Ọkùnrin lẹ́yìn ọ̀kan.
nítorí pé bóyá náà jẹ́ rójú rere bàbá olówó.
Wọ́n yọ ní olówó.
Kò ṣe fún wọn, wọ́n gbàgbé Ọlọ́run.
Wọ́n gbàgbé Ọlọ́run bàbá tí ṣe é, ó gbàgbé Ọlọ́run.
Ẹ dákun, ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Àtàlù súnà nù wọn.
Àtàlù súnà nínú wọn ni.
Àti súfí.
Àti súfì nínú wọn ni, àti ìwá nínú wọn ni, àti màtìmúdí.
Àṣírí wọn wá.
Àṣírí wọn wá túlẹ̀ ọ̀kọ̀ọ̀kan àti tó jẹ́ alákatakítí nínú wọn.
Àṣé gbogbo ọlá yín, àṣé lábẹ́ bàbá olówó ni.
Àṣẹ bàbá olówó náà ni. Àṣẹ bàbá náà lẹ ganu sí.
Àṣé bàbá ẹlẹ́gà.
Àṣẹ náà lẹ ganu sí ọ̀s.
So wọ́n jẹ́ sí pé gbogbo wá sí tẹ́ ẹ̀rí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfáàǹsì wọn àṣẹ torí Ọlọ́run.
Torí ọlọ́pàá.
Wọ́n ń wá ẹni tí ó fún wọn ní nǹkan. Bẹ́ẹ̀ sì ni ẹ̀ bá dú kádàrá. Ẹni Ọlọ́run bá rán bàbá olówó sí ní òjíṣẹ́.
Ó ti sọ fún.
Ó tẹ̀ wá tó gbà tó wá gbé mọ́tò fún mọ́mú Ọ̀yọ́, wọ́n ti wá fẹ́ bá yí ara wọn jẹ́. Kálukú wa jáde, wọ́n máa dìfẹ́ǹdì bàbá olówó.
Olówó.
Ẹ̀ bá sì pẹ̀lẹ́.
Bá ṣe pẹ̀lẹ́.
Ẹgbẹ́ jẹ́ fórí.
Ẹni tó jẹ́ orí ẹni tó kó ọ̀rọ̀ ọba yín sọ ní bá yín sọ yìí.
Wọ́n máa ṣe o.
Ẹgbẹ́ jẹ́ orí ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Hábà tọ́líbù wa màtìlókù.
Allahu Akbar.
Ẹni ẹ̀ tẹ̀lé ṣòfò, èyí tẹ́ ń tẹ̀lé náà.
Ẹni tẹ̀lé wọn máa ṣòfò.
Ẹ̀ ṣe dúró tọ́lọ́hùn.
Ẹ̀ ṣe tó lọ́wọ́ òjò tó ti akọ́ tó ti kọ̀ọ̀kan wẹ̀.
Ẹ fi bàbá olówó lẹ̀.
Bàbá olówó ilẹ̀.
Ẹ máa ṣe wáàsí yín. Tọ́lọ̀ bá ní wọ́n rí, wọ́n rí.
Ó yìí.
Bí ó bàbá olówó sì rí, tọ́lọ̀ bá ti rí,
Àbùsẹ́bùsẹ́.
Kò wá tán.
Àbùsẹ́bùsẹ́ máa jẹ́ ká.
Lèmi máa fi sọ tó bá gùn mí gbà mí. Àkódà tẹ́ bá lẹ́nìkan ní bẹ nídìí ọ̀la mi. Àwọn tẹ́ ẹni tẹ́ bá rò pé ń bẹ nídìí ọ̀la mi, àní wọn ibi tí mo ti là.
Tí bàbá wa bá wọn ti là, ẹni tẹ́lẹ̀ ń rò pé onífẹ́ níbi ọ̀la sóhun lè ó máa fẹ́ wọ́n sí bí ọ̀la tí bàbá yìí ti là.
Àwọn tẹ́ tó wá rò pé wọ́n bẹ́ẹ̀ lánàá, káwọn yìí náà tó débẹ̀ náà láti là.
Ní bàbá ti là.
Táwa ni?
Táwa ni? Ta ni?
Ẹ dá nǹkan mọ̀. Ẹ lọ́ọ́ dìrọ̀ mọ́ lọ́wọ́.
Kábìlọ̀ wọn lọ́wọ́.
Ẹ já wo sọ́ọ̀tù Gáfírì 15.
Quran chapter 40.
Ọlọ́run fi ní ló fi lo ẹni tọ́lọ̀ bá lọ fáàbù fún sàbàbíyà ni.
Ẹ̀rí.
Bismillahir Rahmanir Rahim. Tẹ́tí sọ́ọ̀tù Gáfírì.
Quran chapter 40.
Ọlọ́ní fàdíwúláhà mukhlisina lahu dina walau kariha al-kafiruna. Sábàbí tẹ́ gbọ́ yìí, ẹ̀ ṣe máa pé Ọlọ́run tẹ́ ẹ wá ń jáde. Ṣé ẹni tẹ́ ń tẹ̀lé ẹ ti ya yàkó lẹ́yìn rẹ̀ náà nù? Ẹ wá gbogbo wa fẹ́ gbá kílísì má bàbá olówó, bàbá olówó. Fàdíwúlà ẹ.
Ọlọ́run ni ẹ pè é.
Ọlọ́run ni ẹ
Sẹ́yìn náà lè dájú àbó olówó tẹ́mọ̀ fún yàn, ẹ̀yin ò fẹ́ dàbí olówó tẹ́mọ̀ fún yàn.
Sẹ́yìn fẹ́ máa pàrọ̀ láíláí ni.
Ẹ fẹ́ máa gbàdọ̀ láíláí ni, abẹ́ẹ̀sì nílà ká ìbáyìí. Bẹ́ẹ̀ wá rọ̀rọ̀ mí sọ mọ́, lẹ́lẹ̀ bá tẹ kámẹ́rà, ẹ bàbá olówó, ẹ bàbá olówó, kí ló ń ṣe yín?
Ọmọ ìjẹ̀bẹ̀ ti jábọ̀ ayà.
Ẹ máa ṣàfọ̀mọ́ ẹ̀sìn Ọlọ́run, ẹ máa sìn ín. Ó dàbí kíkẹ́ ìrírí pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀ lọ.
Béèyàn bá dúró lábẹ́ mi jù bẹ́ẹ̀ lọ, èmi ò ní gbówó fẹ́nìkan o. Wọn ò kọ́ ọmọ ṣe pẹja ní o.
Bí wọ́n ṣe pẹja ní.
Bọ́ọ̀ bá lè ní sùúrù bára ẹ̀dà sọ̀hún.
Ó lọ bá ẹ̀dà sọ̀rọ̀. Ó fún wa gbogbo.
Wọn ò kọ́ ọ ni o. Ẹ̀kọ́ lèmi kọ́ yẹn o.
Ẹ̀kọ́ mi.
Àáfàá lèmi.
Àbí?
Èmi efowó mi da ìlú, mi efowó mi dẹ̀sìn rú.
Àwọn ẹ̀kọ́ wọn tẹ̀sán rú.
Ṣùgbọ́n wọn kọ́.
Ó pọ̀.
Béèyàn bá bú ọ, bú tiẹ̀ padà.
Ó tiẹ̀ padà.
Tó bá fẹ́ fi ọ́ dìde, ìwọ náà fi dìde.
Àbí?
Kọfí ní star.
Kọ́mínísítà, ó bẹ fi trend ni wọ́n náà fi trend.
Trend. Ó lè tó òjò bá ń lọ.
Òjò bá ń lọ.
Bí ò bá wá tẹ Ọlọ́run, ìwọ nu Ọlọ́run. Àbí kí kálukú ṣiṣẹ́ fún rẹ̀.
Ó ṣiṣẹ́ fúnra ẹ̀.
Ẹyẹ máa tẹ̀bà tí pé wọ́n á fún mi, wọ́n á fún mi, wọ́n á fún mi, wọ́n á fún mi. Ẹ dúró déédéé, àṣírí yín wá ń tú báyìí. Nígbà táwọn olówó gbà Sáúdí mọ́, àṣé bàbá olówó ní fún ọ lówó.
Àní bàbá olówó ní fún ọ lówó.
Wọ́n ní wọ́n bá fẹ́ lọ àgbé ọmọ lọ o. Ṣùgbọ́n náà ò pé káwọn wà ní kọ̀ǹdíṣàn ẹni tí ó máa lọ́bì kí lẹ́ ní gan.
Kí lẹ́ ní kí ní bẹ́ẹ̀ lọ́wọ́ ní gan.
Tọ́lọ̀ ò ṣe fún àjùbá.
Tọ́lọ̀ wá ṣe fún bàbá wa bá wọn jù bẹ́ẹ̀ lọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ga mú sí ẹ̀ka tó wà lówó náà láti ẹgbẹ́ kí ló bá dé?
Kí ló bá dé?
Kí ló bá dé?
Ilẹ̀ púlọ̀tì mélòó lẹ rà?
Mélòó?
Ilẹ̀ éka mélòó lẹ rà?
Mélòó ni?
Bẹ́ẹ̀ bá lọ ra ilẹ̀ sí gbangba, èmi náà ra ilẹ̀ sí gbangba.
Dáadáa. Olùpàdé kù wá.
Atúndàlú tẹ̀.
Báyìí o.
Kí ni pọ́blẹ̀mù yìí?
What's your own problem?
Ẹgbẹ́ tẹ̀tù bá yín mú.
Ẹgbẹ́ tẹ̀tù bá yín mú. Ẹyẹ ní ọkọ̀ ní sẹ́nà ní olówó.
Ẹ ti yá padà lẹ́yìn àfa yín nù.
Ti padà nù.
Olórí ìjọ yín.
Wọ́n ti padà nù.
Wọ́n ti Ẹ ti gbàgbé pé rọ̀fíù dáraja àti sórí hadisi. Rọ̀fíù dáraja àti ìtumọ̀ méjì ló ní. Àwọn ẹlòmíì tí dọ̀míru wọn bá lọ bí pé Ọlọ́run ní ń gbé ní ga, àgbà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ gan ni rọ̀fíù dáraja àti ọba tí ipò rẹ̀ ga, ẹni tó ga nípò, òun náà ní sólé àdìsí Ọlọ́run.
Ọlọ́run ọba ọba ló ní àgbà ní ara sí àmì nípò.
Gẹ́gẹ́ bí orin tá a kọ lẹ́ẹ̀kan, rọ̀fíù dáraja àti Ọlọ́run ní ń gbé ní ga.
Ọlọ́run ní.
Ẹ̀dá kan ò lè ṣe é.
Bẹ́ẹ̀ ni àbá ní ẹ̀ ló ń gbòòrò àgbà. Rọ̀fíù Dáràjáàtì, ọba tó ga nípò, ẹni tó wà ní high level, òun náà ní sóríárìsì ọ̀pọ̀.
Ọlọ́wọ́ bá yìí ni olówó nípò, olówó superior, ọlọ́wọ́ bá yìí ni lẹ́gẹ̀, oní pioneer, ọlọ́wọ́ bá yìí náà ló pa kò sí tó ga tó o.
Wọ́n ní jùlìkí rú àmì amúrì yìí, a máa ju ẹ̀mí sí ẹni tó bá wù ú. Irú wa yìí nìsín tó bá wù wá, tó bá wù ú gbà mí, a ju ẹ̀mí. Dókítà agbára omi, ṣàánú ẹni yìí.
Ṣàánú ẹni yìí.
Lájúrí ẹni yìí.
Látúrí ẹni yìí síjú wò ó.
Síjú wò ó.
Rí ti ẹ̀rọ.
Rí ti ẹ̀rọ. Ẹ̀mí ni.
Ẹ̀mí ni.
Yóò máa pàṣẹ. Ó yá, ṣàdúrà fún.
Ṣàdúrà fún.
Mẹ́lẹ́ amúrí alámọ̀yẹ̀ṣà o. Ẹ̀yin ọ̀dọ́ àfá, ẹ lọ kẹ́kọ̀ọ́.
Ọ̀kẹ́kọ̀ọ́ ọ̀dọ́.
Ẹ lọ kẹ́kọ̀ọ́.
Ọ̀kẹ́kọ̀ọ́.
Ẹ dá dúró. Ẹ yé máa wá bẹ́ẹ̀ sá sì máa tọrọ báárà.
Máa tọrọ báárà káàkiri.
Bẹ́ẹ̀ náà bá ṣiṣẹ́, sẹ́yìn náà lè máa fún yàn ni.
Bẹ́ẹ̀ ni wọ́n fún yàn ní.
Wọ́n ní yádùn húlíyá ẹrù mi yádùn sùfù.
Wọ́n ní ọwọ́ tí ń fún ni olóore ló ní títí tí ó ti gbà lọ.
Ọba tí gbé mi ga, ẹ̀yin náà ẹ̀bẹ̀ kó gbé yín ga náà.
Ọkọ̀ yìí náà ga.
رفيع درجات ذو العرش يلقي الروح من أمره على من يشاء من عباده لينذر يوم التلاق.
A máa ju rúwà yìí sẹ́ni tó bá wù ú.
Allah.
Yóò yàn ẹnì kọ̀ọ̀kan nínú yín. Tẹ́bálẹ̀ ní fi tiẹ̀ sí, ẹ máa dààmú náà ni.
Ẹni.
Kó jẹ́ ẹni tá a fún nù.
Ẹni tá a fún nìyẹn.
Ẹni tá a rán nù.
Ẹni tá a rán nìyẹn.
يلقي الروح من أمره على من يشاء.
Ẹ dákun ẹ̀yin ọmọ mi, ṣé ta ni mo gbówó fún nù yín? Sáálíù, ṣé mo gbówó fún ọ ni? Mọ̀kádàmù, mo gbówó fún ọ ni? Nígbà ń lo mọ́tò ìbọn ọkọ lé.
Alhamdulillah.
Ẹ́? Kódà ajálẹ́sẹ̀ àgbà láńlọ́ọ̀dù ni.
Wọ́n lọ lórí wa o.
Ṣé mo gbówó fún ọ ni?
Tó ti ara lọ́wọ́
Kátó wá pé nà kí ibùdó àṣírà.
Àwọn ọmọ náà kí bí láti wọ́n bí èrò rẹ̀ tó pọ̀.
Bàbá onílé ńlá.
Àwọn onílé ńlá.
يلقي الروح من أمره على من يشاء.
Èmi ò kọ́ ní kéwú ni.
Ó kọ́ tó ní.
Bọ́ọ̀ bá sì fẹ́ kẹ́kọ̀ọ́ gẹ́ra o.
Ọ̀ wọ́n fi wọ́n sí.
Bọ́ọ̀ bá ń wẹ́ni tí ó gbowó lé owó.
Ó ti wọ́n ní ọlọ́wọ́.
Gbowó tí owó tí ń gbé fún ọ.
Owó ń dà.
Owó ń dà.
Ayé ni wọ́n.
Wọ́n kọ́ ẹ̀kọ́ lè mí kọ́ yàn.
Ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi.
Ìwọ́n ló tẹ̀ pamọ́ sẹ́ni.
Ọ̀tẹ̀ pamọ́ sẹ́.
Ẹ fi bàbá olówó yẹn máa ṣàdúrà fún.
Ẹ máa ń ṣàdúrà fún.
Àwa ń ṣàdúrà fún bàbá olówó.
Bẹ́ẹ̀ ni.
Wàláhì ní gbogbo ìgbà.
À ń ṣàdúrà fún ní gbogbo ìgbà, àwọn òṣèlú ọba ń sẹ́nu ọ̀nà ẹ̀.
Ẹni tí bá ń ṣe dáadáa fún àwọn mùsùlùmí, ẹni àdúrà ní lọ́dọ̀ tiwa.
Ẹni àdúrà ní lọ́dọ̀ tiwa.
Òdìgbà tó bá fún wa.
Láìsí retí kankan lọ́dọ̀ rẹ̀ pẹ̀lú.
Òdìgbà tó bá fún wa ká tó ṣàdúrà.
Òdìgbà tó bá fún wa kó tó bá ṣàdúrà fún
Ẹ lọ dúró déédéé.
Ọgbọ́n dé ẹni tí kọ́ máa.
Ẹ jẹ́ kán rí àríkọ̀ṣe rere lára yín.
Lára yín.
Gbogbo ẹ̀yin jàmáà wa jẹ́ wa bí, Ọlọ́run ní ṣe látọrọ jẹ. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ̀ ní gbégbá bára. Ọmọ Ádámà nítorí agbe, wọ́n á sì di ẹrú lójijì.
Ó sọ àwọn ìgbé jù.
Wọ́n sọ àwọn lọ.
Yóò kú pọ̀ ní ákúdù, yóò lè gbé jù.
Ìgbé làkúyẹ̀ ní jólè lọ́pọ̀ àbájá ọlọ́dọ̀ afọ́ àgbàdà mọ́sínú. Ó mo fi sọ fún gbogbo ẹ̀yìn àwọn ìsìn kan, ẹni ẹgbẹ́ lọ́hùn, ẹgbẹ́ lọ́hùn, ẹ bá lẹ́nìkan ti ṣe dáadáa, ẹni ẹgbẹ́ lọ́hùn wẹ̀. Wọ́n máa gbàdúrà pé ẹ sà, ẹ wá fún mi, ẹ wá fún mi. Ìgbọ́ máa ṣe lọ títí ayé mi.
Báwo ló fẹ́ ṣe yẹn dà? Ọdún kàtà ẹ̀.
Wọ́n bá tiẹ̀ fún ọ, kán fi gbé ọ, kán fi lift yẹ.
Wọ́n fi lé ṣe sókè ní wọ́n kó fi ní fọ́kọ́sì tiẹ̀.
Wọ́n fọkàn sí pé mo fẹ́ máa tọrọ.
Wọ́n máa tọ́ gbogbo ọlọ́fẹ́ ṣe yẹn dà.
Lórí fẹ́ ṣe ẹ̀.
Kò lè kọ́ bùkátà ẹ̀. Láti máa sanwó school fees lọ.
Ah, mà ṣe o. Allahu Akbar. Ọlọ́run tí gbẹ̀yàn ga mọ́sà gbé wa ga. Ọlá nígbà mọ́mọ́. Ọba mi, òkè ló wà.
Òkè lọ́wọ́ bá wà.
Kìí ṣe ní tara o.
Kìí ṣe pé ní tara.
Àpèjúwe pé ibi gíga la máa ròyìn Ọlọ́run sí.
Láà máa ròyìn Ọlọ́run sí.
Kìí ṣe pé àwọn agun sọ́mọ̀ lọ́wọ́ àwọn àbá bẹ̀.
Àwọn akọ́lọ́mọ bá ń bẹ̀. Á àbá ilé ìgbà tó kò sí ní ọ̀rọ̀ ìgbọ́lọ́mọ bá ń bẹ̀.
Ọ̀rọ̀ lè bá ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá fẹ́ ròyìn Ọlọ́run, á máa ròyìn ẹ̀ síbi gíga.
Ẹ̀ka gíga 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 gíga.
Gíga gíga.
Àlàálíyù ọba tó ga tó ga tó ga ni.
Ọlọ́mọ́sàwọlá pé ọba yìí kìí sọba ìrẹ̀lẹ̀.
Kìí sọba ara rẹ̀, kìí sọba tó rẹ̀, kìí sọba tó fẹ́ rí.
Gbogbo ẹni tẹ́ wà ń gbé, Ọlọ́run bá gbé yín ga. Lórí bí kẹ́ ẹ ga lánàá ti jẹ.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ ga òun ibẹ̀ láti jẹ.
Ibi gíga ni torí òkèlè tiwa náà ti fá.
Ọlọ́run bá kó jí ẹ ga. Gbogbo ẹ̀yin olówó tẹ́ ẹ ga ẹ̀ ní lọ́lẹ̀ o.
Aṣọ.
Ẹ̀yin tó kù díẹ̀ káàtó, ẹ láìní àdáadáa sólówó.
Ẹni aláàmì ẹ̀dá àtàtẹ́ tọ́lọ́ kò láti rí.
Wọ́n yóò rò kúrò sólówó.
Wọ́n máa rò kúrò sólówó.
Tó bá ti ń rò kúrò sólówó, ọmọ finish.
Ó
Bí wọ́n bá ní sàárà kan, olówó sáré ṣe.
Yóò ṣe.
Abáládùn kan, olówó ṣe.
Olówó ṣe. Olówó náà mọ̀ owó jọ ní olówó lówó lówó ẹ̀ lọ sí Mọ́kà.
Wọ́n tẹ́ Ọ̀ lè ṣe kankan.
Olówó lọ sí oṣù bínú ẹ̀. Ó lè ṣe kankan àbí kó máa pẹ̀ kan. Ẹ̀kan ní sáré kí ni ẹ́ ní eré ní bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n lówó nù tí wọ́n lówó tó bá gbóde. Ọpẹ́ Ẹ̀kan níyẹ̀, ẹ̀kan níyẹ̀.
Wọ́n gbẹ̀gàn. Sọ́wọ́ aráyè dọ́dọ̀ Dangote.
Àwọn ará ìlọ́dọ̀ Dangote, àwọn ọmọ tó tó bá fira.
Kọ́lọ̀ òjò yé wa jù bẹ́ẹ̀ lọ. Bí a ti lọ ahọ́lọ́wọ́ láwùjọ.